Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Number four, people love to commit sins. They love to commit sins. Their love for committing sins has made them to forget about what? About the punishment of Allah. Àwọn èèyàn máa dẹ́ṣẹ̀. Ẹ wo nǹkan tó sọ Nàìjíríà dì mọ́ wa lọ́wọ́. Àwọn ẹ̀ṣẹ̀ tí ẹ̀ ti wá wọlé ní Nàìjíríà sí débi pé ó ti wá di norms mọ́ wa lọ́wọ́. Now, if you are not corrupt, it's like you are not a patriotic Nigerian. Ẹ̀yin adájọ́, ẹ̀yin adájọ́ tẹ wà bí. Ìyẹn mo ṣe ń ṣàdúrà fún gbogbo wa, ẹ̀ ní ṣe ẹjọ́ dá o. Àmọ́ ẹni tó jí nǹkan ní nǹkan, ó gba lọ́yà. Lọ́yà tó dẹ̀ gbà, òun náà mọ̀ pé ẹ tó gbà pé kó wá ṣe lọ́yà fún yìí, òun ló jalè. Ẹni tó ní nǹkan, òun náà gba lọ́yà. Nígbà míì, ẹnu lọ́yà olè, ó lè dùn ju ẹnu lọ́yà ẹni tó ní nǹkan lọ. Ẹ gbádùn tó. Especially tó bá tẹ̀lé pé owó ńlá ńlá ni wọ́n jí. Àwọn lọ́yà tó máa ń gbà, ẹ mọ̀ wọn. Àwọn SAN tó máa ń sábà gbà. Ẹ bá mi gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar kabira.
You see the kind of challenge you are having as judge. That is why Allah says in the Quran, "La taqfu ma laysa laka bihi ilmun. Inna as-sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula." Never you stand as witness about any case you know nothing about. Somebody has invited you as a lawyer to stand in for him or her, no, telling you what happened, that which you were not even opportune to see yourself. Nǹkan tó bá sọ fún ẹ náà ló máa tẹ̀lé, wàá tún wá lọ defend ẹ̀ ní court. Irọ́ ló lè pa fún ẹ, ìwọ ló lè parọ́. That hand that was holding the biro with which you are writing something bad about a fellow human being, it is the hand that will be saying to Allah, "Oh Allah, it is me that you used to write. It was me that he used to put several zeros beside all the other zeros that make 200,000 to become 2 million." Then the leg will be
وتشهد أرجلهم.
And now in the court of law, the leg shall be the witness. Isn't it? The leg shall be witnessing whatever. Now let me tell you so. Let me give you a shock. Allah is so merciful that the eyes are not only seeing, but it's recording as well. I came across a documentary somewhere some time ago that in Canada, when they got to know that criminals, when they murder people, when they kill people, they now studied that these eyes of ours is not only seeing, but it's recording as well. They now have to invent a machine. That machine, whenever somebody was killed, they now took one eye, just one eye from that dead person. They had to connect it to that very machine. That machine has a computer monitor. By the special grace of God, anything that eyes must have seen 24 hours before the death of that person shall be revealed through the monitor. Because of what Allah has put into these eyes of ours. So if you don't know, you have to know henceforth that your eyes is recording whatever you are doing. In fact, in the Holy Quran, Allah said, on that day of judgment, when your skin shall be testifying against you, you will now challenge the skin, "Ah, my skin, why is it you that is testifying against me today?" The skin will say, "Oh, my Lord, my Lord, I am so sorry to be testifying against you today. It is never my own making. أنطقنا الله الذي أنطق كل شيء." It is Allah who has made it possible for everything to utter statement that has made it easy for me to talk today. وقال
الدنيا وينسون الآخرة.
The last but not the least, àwọn èèyàn wọ́n máa nífẹ̀ẹ́ sí ayé وينسون الآخرة.
يحبون الدنيا.
They love the life of this world, forgetting that there's another life waiting for us over there. Àfáà wa parí ẹ̀ pé a lè dùnìyà wà máa fi yá jẹ̀mí ya. Kò sásìkò mọ́. Àfáà, kò sásìkò mọ́, ó dọwọ́ ẹnì kankan wa. Kí là ń ṣe lọ́wọ́? Ìta bá ń ṣe lọ́wọ́ tó bá jẹ́ nǹkan tó dáa, ẹ jẹ́ ká tẹra mọ́. Ìta bá ń ṣe lọ́wọ́ tó bá jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká ní change of mind, because Allah shall come to us from several angles on the day of resurrection. Ẹgbọ́n iná Ọlọ́run tó ṣe wá láǹfààní. Wala la ilaha illallah, wala quwwata illa billah. Mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣe dúníyà.
Dúníyà.
Ìyá ń kú, bàbá ń kú, wọ́n fi ẹ́ ṣàṣàgídí kó o fẹ́ ṣayé,
Wọ́n fi ẹ́ sílẹ̀. Ó fẹ́ ṣayé, ó fẹ́ ṣe dúníyà.
Ayé nìyẹn, ìwọ nìyẹn.
Ó sì máa ṣe lọ.
Ayé nìyẹn, ìwọ nìyẹn.
Ó sì máa ṣe lọ.
Àmọ́ Ọlọ́run ò fẹ́ràn ẹnìkan
Àfẹni tó ń kírun.
Àfẹni tó ń ṣàǹfààní
fọ́mọ Ádámọ̀.
Tó tún ṣàṣàlátù
fún bàbá Fátímọ̀.
Àwa ní a ò rere jẹ́
Ó dà láìra.
Ṣáwa ní
A ò rere jẹ́ ó dà láìra.
Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. Ẹ jẹ́ agbọ́rọ̀ tóbi jọmọ́.
Allahu Akbar.
Ẹ̀ nísìnyí, àwọn àtọrọ àdúrà.
صل على سيدنا
Sashina Peters, àwọn náà ti débí.
ويا ربي صل على سيدنا محمد.
Àwọn olóyè, àwọn náà ti débí.
اللهم صل على سيدنا محمد.
Baálẹ̀ Òkúkú, àwọn náà ti débí.
ويا ربي صل على سيدنا محمد. اللهم صل على سيدنا
Ìṣẹ́jú 2 ló kù. Ẹni tó bá mú wá lẹ́yìn ìṣẹ́jú 2, a lè má gbà mọ́.
ويا ربي صل على سيدنا محمد.
Bàbá wa deputy speaker, àwọn náà ti débí.
اللهم صل على سيدنا محمد.
Gbogbo àwọn bàbá wa náà ti débí lẹ́yìn kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Alága wa Adégbìtẹ́, àwọn náà ti débí.
صل على سيدنا محمد. اللهم صل على
Sayyidina Muhammad.
ويا ربي محمد. اللهم صل على سيدنا محمد. ويا ربي صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد.
Ẹ̀yin ọmọ ológun, ẹ̀yin princess, tẹ̀wọ̀ ṣẹ́ṣẹ́, ọmọ wa gbọ́ wa. Bàbá wa ẹlẹ́pẹ̀tẹ̀dó, àwọn náà ti kó ránṣẹ́, wọ́n ní ká tọrọ àdúrà tó pọ̀ fún bàbá wa.
سيدنا محمد. ويا ربي صل على سيدنا محمد.
My Lord, From the judges of court, Lagos State, àwọn náà ló wá, ẹ̀yin náà ló wá ní. Ẹkú náwó, ọlọ́pàá ayé o, ẹ̀yin ẹ̀yọ́ o, Baálẹ̀ Alákòóso tìlú, Alákòóso yìí, wọ́n ti kó wá bí, Aṣòro bí, wọ́n ti kó wá.
ويا ربي صل على ويا ربي صل على سيدنا
Lọ́yà wa, àwọn náà ti kó wá o, ọlọ́dà máa dúró tì í,
اللهم صل على سيدنا محمد.
lórí òsásìkò mọ́. Ẹni tó bá mú wá sí àdúgbà lọ́wọ́ ẹ̀ mọ́.
Ẹni tó bá kù tó bá fẹ́ mú owó sàrà wá.
سيدنا محمد.
Lagos State, Dr. Femi Hamzat, the Head of Service of Lagos State, Alhaji Abdulhakeem Muri Okunola of Lagos State,
Sorry, sir. Sorry, sir. Let me pass.
My dear brother, Wasiu Eshinlokun. Ẹ̀yin bàbá mi kábíyèsí orí adé, mo kí yín o.
Kí wá tó lọ sórí kábíyèsí Ọba Rilwan Akiolu. Bàbá, ibikíbi tẹ bá wà, ẹ ṣé, ẹ kú dìde. I believe we're a unique family in Lagos State. Nǹkan tá a sọ pé a fẹ́ ṣe ní kékeré ní ṣókí. Yeah, it has now become an embarrassment nítorí gbogbo àwọn èrò tó dó síta, ṣùgbọ́n ẹwọ́n bí ta ti fẹ́ ṣe. Lágbára Ọlọ́run, next year and year 5 títí bẹ́ẹ̀ lọ, àwa ìbígà venue nítorí pé bàbá tá à ń ṣàdúrà fún lè ní bàbá tó dáa ni. Ṣùgbọ́n bàbá dá, èèyàn mélòó ló sọ pé bàbá dá ìgbà tí ó sì mọ́? Kò sí èèyàn tí ò lè lọ́tàá nílé ayé. Tó bá jí láàárọ̀, tó bá lọ sọ́jà ibi tí èrò pọ̀ sí, tó ń jókòó lúbẹ̀, wàá lọ́rẹ̀ẹ́. Tó bá jí láàárọ̀, tó bá ń ṣàdúrà fún gbogbo àwọn tó wà níbí báyìí, wàá lọ́tàá nínú wọn. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, bó ṣe lè wù gbogbo ọ̀tá pọ̀ tó ní ayé yìí, olódodo tó dúró sórí òdodo ló máa borí àwọn ọ̀tá ẹ̀. Gbogbo yín, gbogbo yín ẹ máa borí àwọn ọ̀tá yín o. Ibi tẹ́ ti kú ò tẹ́ ti wá sí ìbàlẹ̀ ní láyọ̀ lè máa padà síbẹ̀. Ikú ò ní pa àkọ́kọ́ nínú wa ní kíákíá, àrùn ò ní gbé wa dè, gbogbo àwọn máa máa lọ rí ni, a máa bá bọ̀ rí ni. Lórúkọ gbogbo ọmọ tí Ìdòwú Abíọ́dún Onírù tó fi sílẹ̀ sílé ayé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you very much.
Lọ a máa ṣe bàbá wa Ẹlẹ́pẹ̀tẹ̀dó tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún bàbá wa kábíyèsí. Wọ́n ní kí àfa àwọn kan wá káwọn náà bá ṣàdúrà sí Aláàjì wa.
صلوا على النبي الكريم. Arúgbó fún Ọlọ́run, ayé Ànábì Muhammad, àti ṣé wa Al-Imam Muhammad Sharafdeen, Ọlọ́run má padà lẹ́yìn yín. Èyí tẹ́ ṣe lẹ́yìn, Ọlọ́run má ṣe lópin ìdágbére, Ọlọ́run sí ìwé ìjọ. Gbogbo àwọn àfáà tó wá tẹ̀lé lẹ́yìn padà sí abúlé má jò tọ́ sí yín o. Ọlọ́run Ànábì Muhammad àtàwọn náà. Mo wá kí gbogbo àwọn tí wọ́n wá síbí báyìí, Ọlọ́run ṣàgbàdúrà. Bàbá wa, mo kí bàbá wa ṣẹ̀sìn. Ọlọ́run ṣàgbàdúrà yìí o. La ilaha illallah. Láì ní bàbá àkókò, bàbá wa, Ọlọ́run ṣàgbàdúrà yìí kọ̀ọ̀kan. Bàbá ẹlẹ́pẹ̀tẹ̀dọ̀, wọ́n ní kẹtọrọ fún àwọn ọmọ òkú wípé torí ẹ̀kẹ́ fi túbà lé lórí. Àwọn bàbá ní pé kí wọ́n tẹ́wọ́, wọ́n dà níyàn, wọ́n ní kẹ́ wá fi útúbà tó dáa lé lórí. Kọ́lọ̀ kó wọlá èyí tẹ́ ń ṣe látẹ̀yìn, kọ́lọ̀ ń gbà èyí tẹ́ tún ṣe fún ọ yìí, Ọlọ́run mọ́sà wọlé.
Bàbá wa Àrẹ̀mọ, ẹ máa bọ̀. Prince, ẹ máa bọ̀. Prince Adémọ́lá, Prince TJ. Bàbá wa Ẹlẹ́pẹ̀tẹ̀dó ló ránṣẹ́ ìwà, wọn ní kẹ́ dúró síbi ká ṣàdúrà fún yín. Wọ́n ní báwọn ṣe fẹ́ nìyẹn. Prince TJ dà? Ẹ bá pa àwọn olókùn àtàwọn obìnrin. Munirat. Oya, oya, princess, wọ́n ní princess ẹ máa bọ́ta, prince, princess, ẹ máa bọ́ta. Bàbá wa Ẹlẹ́pẹ̀tẹ̀dó tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún kábíyèsí, àwọn náà ní ká ṣe special prayer fún yín. Oya, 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 ẹ̀yin lẹ dá wa dúró. Oya, princess, Prince TJ, àwọn tó kù dà? Bàbá wa Ẹlẹ́pẹ̀tẹ̀dó ṣẹ́ mọ̀ wọn, ẹ rántí wọn, wọ́n ní ká ṣe special prayer fún yín. So bàbá wa Ẹlẹ́pẹ̀tẹ̀dó, ẹ jọ̀ọ́ sà.
Oya, princess, ẹ bá bọ̀ bí ẹ bá bọ̀ báyìí. Bàbá wa yẹ pẹ̀tẹ̀ ló wọ́n ní ká ṣàdúrà fún yín, ẹ tó báyìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.